Ẹjọ́ ìwé-ẹ̀rí Tinubu lamẹ́ríkà, ẹ̀sín ńlá ní fún Nàìjíríà o, Chidoka ló sọ bẹ́ẹ̀. Mínísítà tẹ́lẹ̀rí fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílé wa, Olóyè Osita Chidoka, ti ṣàpèjúwe awuyewuye lórí àṣẹ ilé-ẹjọ́ gíga ilẹ̀ Amẹ́ríkà kan tó ní kí Fásitì Chicago kó àwọn ìwé-ẹ̀rí àti àkọọ́lẹ̀ Ààrẹ Bọ́lá Tinubu tó kàwé gboyè lọ́dọ̀ wọn fún Alhaji Atiku Abubakar lẹ́yẹ-ò-sọkà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣùnùkùn tó yẹ kí gbogbo àwọn aláṣẹ orílẹ̀-èdè yìí fojú ṣùnùkùn wò. Ó ní nǹkan ẹ̀sín àti àbùkù ló jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà pé ọ̀rọ̀ ìwé-ẹ̀rí olórí orílẹ̀-èdè wa da ohun táwọn èèyàn ń ṣe yegede rẹ̀ nílé-ẹjọ́ Amẹ́ríkà. Chidoka sọ̀rọ̀ yìí lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún yìí, nínú àtẹ̀jáde kan tó fi léde nílùú Àbújá lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó sọ nínú àtẹ̀jáde náà pé nǹkan tó yẹ kó kọ̀ọ̀yàn lóminú ni pé gbogbo àwọn iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilé wa bíi Department of State Services (DSS), National Intelligence Agency àti àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC), títí kan iléeṣẹ́ aṣojú ilẹ̀ Nàìjíríà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn ẹ́mbáàsì wa tó wà nílùú Washington DC, kò séyìíkéyìí nínú wọn tó tanná wò dé àwọn ìwé ẹ̀rí àti àkọọ́lẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kò sì séyìíkéyìí wọn tó ké gbàjarè nípa àwọn àìdọ́gba tó fojú hàn, àyàfi ìgbà tí Àtíkù Abubakar tó tọ̀pá bọ̀wọ̀ ọ̀rọ̀ ọ̀hún lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ó ní bí gbogbo àwọn àjọ tí mo dárúkọ wọn yìí ṣe fọwọ́ lẹ́rán tí wọ́n fi ṣèbúra fún ẹni tí mùṣemúṣe àwọn ìwé ẹ̀rí àti àkọọ́lẹ̀ rẹ̀ kò dá múṣémúṣé láti di ààrẹ orílẹ̀‐èdè yìí, nǹkan àbùkù àti ẹ̀sín gidi ló jẹ́ fún Nàìjíríà. Ó ti ju ọdún 23 lọ báyìí tí ọ̀rọ̀ ìwé ẹ̀rí rẹ̀ àtàwọn iléèwé tó ń lọ ti ń fa wuyewuye. Síbẹ̀ àwọn iléeṣẹ́ ìtọpinpin àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ilé wa gbójú wọn sẹ́gbẹ̀ẹ́ kan ni. Lábẹ́ àkóso ààrẹ Tinubu ní ẹnìkan tó sì ń sìnlú gẹ́gẹ́ bí agùnbánirọ̀ ń di mínísítà, tí àwọn èèyàn tí àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ EFCC ń ṣèwádìí wọn lọ́wọ́ ń jókòó sípàdé ìgbìmọ̀ àwọn alákòóso ìjọba pẹ̀lú ààrẹ. Bẹ́ẹ̀ gbogbo àwọn wọ̀nyí ni wọ́n gba iwájú àwọn ẹ̀ṣọ́ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yìí kọjá, wọn ò ṣe nǹkan kan nípa wọn. Ọkùnrin náà ní ó yẹ kí ìtìjú gidi mú àwọn iléeṣẹ́ tọ́rọ̀ kàn wọ̀nyí lórí ìṣẹ̀lẹ̀ yìí, àgàgà tó bá lọ di pé ẹ̀rí fìdí ẹ̀ múlẹ̀ pé níṣe ni Tinubu yíwèé tàbí pé ó ṣe àgbélẹ̀rọ sàbúkẹ́ẹ̀tì. Ó ló yẹ kẹ́sẹ̀ àwọn ẹ̀ṣọ́ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kọ́lẹ̀ gidi ni. Ó tún ní, mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, ìwà akin àti ìgboyà tí Àtíkù Abubakar ní tó fi jẹ́ òun ló fi dandan wá fìyìndí kókó àwọn ìwé ẹ̀rí Tinubu jáde yìí. Àbùkù ló jẹ́ fáwọn iléeṣẹ́ tó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ nílẹ̀ wa, àmọ́ tí wọ́n kọ̀ láti ṣe é. Ọ̀pọ̀ ìgbà làwọn ilé-ẹjọ́ ti gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ ìwé ẹ̀rí Tinubu yìí, ṣùgbọ́n àbálọ àbábọ̀ kò sẹ́ni tó dá lójú pé lóòótọ́ ni àwọn ìwé ẹ̀rí ààrẹ wa jẹ́ ojúlówó. Níṣe ni gbogbo wa kàn ń fọ̀rọ̀ ọ̀hún pa mídìn nìṣó, ó tìyàn lójú ṣá o. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè ṣe pàtàkì gidi, kì í ṣe ipò tó yẹ kí ẹni táwọn àjọ orílẹ̀-èdè àgbáyé yóò máa yín mú sí nípàkọ́ wà, tàbí tí ẹni tó láwọn ìwà májàgbọ́ yóò jókòó sí, torí èyí léwu fún ààbò àti ìlọsíwájú ilẹ̀ wa. Ìdí sì nìyẹn tí mo ṣe tẹnu mọ́ ọ tẹ́lẹ̀ pé a gbọ́dọ̀ fi sínú òfin ilẹ̀ wa pé ẹnikẹ́ni tí yóò bá bọ́ sípò òǹṣèjọba gbọ́dọ̀ parí gbogbo ẹjọ́ yòówù kó ní ní kóòtù kí wọ́n tó búra wọlé fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí bàbá àgbàlagbà náà ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.